Wọ́n ní kí ó bọ Èṣù, wọ́n ní kí ó má fèṣù sẹ́yìn, ló bá rúbọ. Ló rúbọ tán, níṣe ló bá lọ ké sí Èṣù. Èṣù wá béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà wípé níbo ni à ń lọ? Ló bá ní ibi tí òun lọ yìí, òun lè ṣe rere fún ọ lọ́la, ó tún lè ṣe nǹkan míì. Ìdí nìyí tí àwọn babaláwo tí fásitì ń jẹ́ kó yé wa wípé kí a máa fi ti Èṣù síwájú. Èṣù, Èṣù, Èṣù má ṣe wá o, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ ní ilẹ̀ káàrọ̀ òjíire, Èṣù ò ní ṣe wá o. Ẹ má gbàgbọ́ wípé Èṣù tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe Sàtánì. Òun kọ́ ni Sàtánì tó wà nínú ìwé àwọn ẹlẹ́sìn tí ó jẹ́ àjòjì ní ilẹ̀ wa wọ̀nyí. Èṣù ó jẹ́ kan lára àwọn irúnmọlẹ̀, ó jẹ́ kan lára àwọn òrìṣà wa ní ilẹ̀ Yorùbá.